Inú Àtìkù kò dùn pé Tinubu lọ sílé Ọbásanjọ́, ìdí nìyí o. Ẹnìkan wà tí inú rẹ̀ kò dùn dáadáa pé Aṣíwájú Bọ́lá Tinubu lọ sílé ààrẹ orílẹ̀-èdè yìí jẹrin, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Alhaji Atiku Abubakar ni. Ṣé inú ẹni méjì kì í dùn sí òkú ewúrẹ́? Bí inú ẹni tó fẹ́ gbé ewúrẹ́ tó kú gífà lọ́fẹ̀ẹ́ bá ń dùn, inú eléwúrẹ́ kò lè dùn sí ẹran ẹ̀ tó kú dànù. Inú ọkùnrin olóṣèlú ńlá tí ẹgbẹ́ PDP ti fà kalẹ̀ láti du ipò ààrẹ lórúkọ ẹgbẹ́ wọn náà kò dùn. Ohun tó sì ń sọ fáwọn èèyàn ni pé bàbá àti Tinubu gbẹ̀yìn yọ sóhun. Ìdí tí Àtíkù àti àwọn èèyàn rẹ̀ fi ń ronú báyìí ni pé gbogbo àtìlẹ́yìn tí wọ́n ti lérò pé Ọbásanjọ́ yóò ṣe fáwọn, ó jọ pé kinní náà ti já lulẹ̀ báyìí. Àwọn ti rò pé kò sí ọ̀nà tí Tinubu yóò gbà tí wọn yóò fi jẹ́ kó rí Ọbásanjọ́. Tí kò bá sì ti rí bàbá yìí, kò sí bí yóò ti ṣe àtìlẹ́yìn fún un. Ṣé ní tòótọ́ láti bí ọdún 2015 tí Tinubu ti ṣáájú àwọn tó mú Muhammadu Buhari lọ bá Ọbásanjọ́ nílé, tó sì ti lọ síbi ayẹyẹ ọjọ́òbí bàbá náà, kò sí ẹni tó rí wọn papọ̀ mọ́. Ìgbà kan tilẹ̀ wà tí ìjà burúkú bẹ̀rẹ̀ láàrin wọn, ìyẹn ní gbogbo ìgbà tí Ọbásanjọ́ kọjú ìjà sí Buhari tó sì ń kọ lẹ́tà oríṣiríṣi sí i lórí pé ààrẹ náà kò ṣe ohun tó yẹ kó ṣe. Nígbà náà ni Tinubu jáde tó sì sọ̀rọ̀ sí Ọbásanjọ́ láìmọye ìgbà. Ìgbà kan wà tí ọkùnrin olóṣèlú Èkó náà sọ pé Ọbásanjọ́ kò lẹ́nu láti máa sọ̀rọ̀ sí Buhari nítorí ó ti ṣe tiẹ̀, kò sì sẹ́ni tó kà á sí ní Nàìjíríà yìí mọ́, kó yé yọ ara rẹ̀ lẹ́nu. Lọ́rọ̀ kan, ó ní kí bàbá náà lọ wábi jókòó sí jàre, kó yé yọ Buhari lẹ́nu. Ìgbà kan wà tí Tinubu ní kí Ọbásanjọ́ yé pariwo pé àwọn kan ń ṣòjóró lásìkò ìbò, nítorí bí òun náà ti wà yẹn, bàbá ńlá olójòóró tó bá di àsìkò ìbò ni. Gbogbo ibi tí Ọbásanjọ́ pàápàá bá ti ráàyè ní tí sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí Tinubu, tó jẹ́ bí kò bá pè é ní akówó ìlú jẹ, yóò pè é ní oníjìbìtì àti àwọn orúkọ míì tí kò dára. Lọ́rọ̀ kan, bí orogún làwọn méjèèjì ń ṣe, kò sì sẹ́ni tó rò pé Tinubu yóò lọ sílé bàbá náà mọ́ fún ohunkóhun. Nígbà tí ọ̀rọ̀ náà yóò kúkú tilẹ̀ parí ní ọjọ́ 14 oṣù kejì ọdún yìí, Tinubu lọ sí ìpínlẹ̀ Ògùn, ó dé ààfin Àwùjalẹ̀, ó dé ọ̀dọ̀ Aláké, ó lọ sọ́dọ̀ Olú Ìlaró, ó sì padà wá kí Àkárìgbò, ṣùgbọ́n kò délé Ọbásanjọ́. Èyí dùn mọ́ Àtíkù nínú tààrà, ohun tó sì jẹ́ kó sáré lọ sọ́dọ̀ Ọbásanjọ́ lọ́sẹ̀ kejì tí Tinubu lọ ságbègbè náà nìyẹn, lásìkò tí òun náà fúnra rẹ̀ múra láti jẹ́ kí ẹgbẹ́ PDP fa òun kalẹ̀ fún ipò ààrẹ lórúkọ wọn. Kò sẹ́ni tó mọ irú ìlérí tí Ọbásanjọ́ ṣe fún un nígbà náà, ṣùgbọ́n inú Àtíkù dùn pé òun ti rí Ọbásanjọ́ ní tòun, nígbà tó sì ti jẹ́ Ọbásanjọ́ ṣe àtìlẹ́yìn gidi fún un lọ́dún 2019 lásìkò ìbò ìgbà náà, ó ti rò pé kinní náà yóò rọrùn lọ́dún yìí ju tìgbà náà lọ. Èyí ni ìrètí Àtíkù, àfi bó ṣe gbọ́ lójijì láti ẹnu àwọn èèyàn rẹ̀ nílẹ̀ Yorùbá níbi pé Ọbásanjọ́ ti gba Tinubu lálejò, tí òun náà sì padà wá fi ojú ara rẹ̀ rí i. Aláròye gbọ́ pé ìrìn àjò ẹ foríjì mí, ẹ gbà mí bí mo ti rí ni Tinubu bá lọ sí ọ̀dọ̀ Ọbásanjọ́. Àwọn tí wọ́n jọ lọ síbẹ̀ bíi Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Fẹ́mi Gbàjàbíàmílà tí í ṣe olórí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin, Ọ̀túnba Gbẹ́ngà Daniel, Ọ̀túnba Oyèwọlé Fáṣàwẹ̀, Olóyè Bísí Àkàndé àti gómìnà Dàpọ̀ Abíọ́dún sì bá fọhùn sí i láti rí i pé bàbá náà gbọ́ ẹ̀bẹ̀ wọn. Lóòótọ́ ni wọn kò kéde ọ̀rọ̀ tí wọ́n sọ lọ́hùn jáde, ṣùgbọ́n nínú àwọn tí wọ́n wà níbi ìpàdé náà yọ sọ fún Aláròye pé bó tilẹ̀ jẹ́ pé Ọbásanjọ́ kò sọ pàtó ohun tí yóò ṣe, síbẹ̀ inú rẹ̀ kò dùn pé ẹgbẹ́ PDP fa ará ilẹ̀ Haúsá ìyẹn Àtíkù kalẹ̀ láti du ipò ààrẹ. Ó sọ ọ́ láì fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fáwọn àlejò ẹ̀ pé àwọn ará ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò ló kàn láti di ààrẹ ní 2023. Láàrin àwọn olùdíje yìí, ọ̀rọ̀ ìbò tó ń bọ̀ náà ti di bí aráalé ẹni bá lẹ́nu kéèyàn náà lẹ́sẹ̀ ní ẹni yára lògùn gbé, ẹni tí kò bá sí nílé ni ẹran rẹ̀ ń bí òbúkọ.